My sunshine lady,
Akúnlẹ̀ ìjú olólùfẹ́.
My pretty Susie,
Ẹ̀yin fún jọ̀wọ́ ọmọge.
Ó múnú mi dùn.
Bó ṣe fífẹ́ ṣàyẹ́sí.
Ilẹ̀ Ìjẹ̀ṣà ó gbàlejò ọba orin King Sunny Adé ń bọ̀ nínú Iléṣà fún àyájọ́ olólùfẹ́ tọdún yìí. The Master Guitarist ń bọ̀, Synchro System ń bọ̀ ní ọjọ́ 14 oṣù kejì ọdún yìí. Mega 99 ń bọ̀ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin tó ta lẹ́nu. Bàbá àgbà fúnra rẹ̀ King Sunny Adé ni yóò kó gbogbo àwọn olórin sòdí láti fún wa ní tuntun. Àyẹ̀ní Foundation nílùú Iléṣà la ó ti ṣe. Ọ̀fẹ́ lówó ìwọlé, ìwọ́sà àti ra nkárá pẹ̀lú 5,000 náírà péré láàyè bá ṣí sílẹ̀ fún ẹ láti wọlé gbádùn ara rẹ̀. Ẹ̀yin bọ̀bọ́ àti bèbí, ẹ̀yin lọ́kọláya, àyájọ́ yín rèé, ẹ wá gbádùn ara yín pẹ̀lú ọba orin King Sunny Adé. Àwọn agbátẹrù ètò nìwọ̀nyí: The African Beat lábẹ́ ọba orin King Sunny Adé, Unique Radio, Freedom Television pẹ̀lú Ìpẹ̀lẹ́ International, Nigeria and overseas. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, 08035528275. Gbogbo ilẹ̀ Ìjẹ̀ṣà o, àyájọ́ olólùfẹ́ tọdún yìí ó máa loud gan-an.